TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ayé tó ń wò mí, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ odò bí o, lágbára Ọlọ́run Elédùà yóò kúkú dáa. Láìpẹ́ láì jìnnà, á padà máa rẹ́rìn náà ni. Tẹ́rìn rínrín bá wá ṣẹlẹ̀ Nàìjíríà, wọn ò ní fi èmi àti yín, wọn ò ní fi wá ṣe àwátì lágbára Ọlọ́run ọba olódò ọba òkè. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ bá ń gbọ́ gọ́gọ́ aṣọ kùtùkú àwù, gọ́gọ́ fẹ́ sọ lónìí, kùtùkú sì fẹ́ wù. Nǹkan méjì pàtàkì ó ní mo gbé wá lónìí tí mo fẹ́ sọ nípa ẹ̀. Méjèèjì ọ̀hún sì kàn wá gbọ̀ngbọ̀n, ó gbé wá ṣubú. Ẹ jẹ́ nǹkan bẹ̀rẹ̀ látàọ̀dọ̀ àwọn kọ́sítọ́mà wa, àwọn Fúlàní. Ẹ̀yin Yorùbá, kí ni ká pe léyìí o? Ṣé ẹ ti ń fàṣàṣì mú Fúlàní ni àbí báwo? Ẹ̀rí pẹ́nu, ẹ̀rí pẹ́nu mi, ẹ̀ ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ni, torí pé bọ́lọ́ ń bá ti fọ̀tá ẹni hàn ni, kò kúkú lè pani mọ́. Ẹ gbọ́, ọmọ Yorùbá burú o. Mo láyọ̀ láti sọ fún wa pé àṣàṣì àtẹ̀èdì tí mú àwọn Fúlàní, pàápàá jùlọ nílùú Ògùn State, nípínlẹ̀ Ògùn, bí wọ́n ṣàṣì wọn ní o, bí wọ́n gégùn fún wọn ní o, bí wọ́n kọwọ́ bọ fùrọ̀ ṣépè fún wọn ní o, kò yé mi o, torí tó ṣẹlẹ̀ sí wọn yìí ó kọjá bẹ́ẹ̀. Èdè àtẹ̀fún ló mú àwọn Fúlàní yìí nípínlẹ̀ Ògùn. Ẹ̀ wá gbọ́. Ṣé ẹ rí, kì í ṣe pé mo jọ́ mọ Ògùn State o, mo fẹ́ fọ́nbù díẹ̀ ni o, bó tẹ̀ tí n kò jẹ́ pé káwa náà má ṣàkọjìyà o. Àwa tẹ́ ẹ rí nípínlẹ̀ Ògùn, látòrí gómìnà wa lórí àwa tá a jọmọ ìpínlẹ̀ Ògùn, a ṣe fọwọ́rọ́ sẹ́yìn o. Kéèyàn kan bá la tiranga sí wa o, kéèyàn bá tiranga sí wa, àwa ní àtiranga sí padà o. Kéèyàn bá kó má dúnkokò mọ́ wa, àdúnkokò mọ́ nẹ́, àdúnkokò mọ́ nẹ́. Àwọn Fúlàní yìí pé kùbí a máa gbà lógùn State, ẹ wí wọn pé tógun yàtọ̀ o, àwa kì í ṣòǹdò, a kì í dẹ̀ ṣọ̀yọ́ o. Kéèyàn bá làálẹ̀ mọ́ alíbí apara rẹ̀ wá o. Ẹ̀wà gbọ́n tó ṣẹlẹ̀ sí Fúlàní nípínlẹ̀ Ògùn. Nígbà tí èdì mú àwọn Fúlàní nípínlẹ̀ Ògùn, ìkan mu mineral lọ́wọ́ nú wọn, bóyá ó ti wá fi ṣẹ́mọ̀ kẹ́míkà tó ń dà papọ̀ ẹ, bóyá ó ti fi sí i, kò sẹ́ni tó yé. Ìkejì ẹ̀ tí èdì yẹn wà lára ẹ̀, lágbájá fún mi mu, ìyẹn bá ní kóun fún ẹ mu, báwo àwọn ọjọ́ wà nù sẹ́ẹ̀tì kọ̀, àwọn àgbààgbà wà níbi tí wọ́n wà tí wọ́n ń koná mọ́ fún wọn ni wọ́n ń pẹ́ àjàtúká níta gbáàrin ọmọdé odó, dandan ni kó máa gúnyà rẹ̀. Àkàbá túndé gbẹ̀túgbẹ̀tú àti gbogbo ẹ̀rọ oníkálukú bá fi sẹ́nu lọ ń pé ó yẹ máa jà. Làwọn ní Fúlàní tí Kò fún Fúlàní ní kejì ẹ̀ ní ọtí mu. Ìtọ́fù lọ́tí mu lórí ẹ̀ bá túká gan pé èmi ló ṣakọ sí, ló bá fa idà yọ o. Kí ló ṣe? Ó bẹ́ ọwọ́ kejì ẹ̀ pátápátá ni. Ọwọ́ tó fi gbé mineral dání yẹn àti ọwọ́ yẹn o àti mineral, ilẹ̀ làwọn ayé ti ń wò tọwọ́ yẹn ti ń jó. Àwọn Yorùbá kó dé ní, ẹ sọ fún wọn kó dé ní, wọ́n ń dára wa, wá sì dára gan-an. Orí tí wọ́n ṣá lọ́wọ́, orí ẹ̀ náà bá túká pé ẹ èmi tọ̀ntọ̀n lòun náà bá fa ọ̀bẹ yọ. Ọ̀bẹ tó máa ń so mọ́ ẹ̀gbẹ́ yẹn, ẹ mọ̀ pé Fúlàní ò lè rìn láì mọ́bẹ lọ́wọ́. Wọ́n bá fa ọ̀bẹ yọ, kí ló ṣe? Ó kìbọ ikùn tó gé lọ́wọ́ ni. Ọwọ́ kan tó kù, ó fi ọ̀bẹ yẹn fi tipátipá fi kìbọ̀ níkùn. Bọ́bẹ yẹn ṣe tú ìfun ẹ̀ jáde nìyẹn. Yorùbá lábá tán rí àwọn tó kù, wọ́n bá gbé e, àti kìíní tó bẹ́ lọ́wọ́ àti kejì tó tún fún ẹ̀ jáde, wọ́n bá kóra wọn ó dọ̀sibítù. Sẹ́ríkì wọn ló wá ṣẹ̀ pọ̀lọ́pàá, ẹ wá bá wa wò wọ́n o, àmọ́ tó ń ṣe wọ́n. Ẹ sọ fún wọn pé jàjẹjẹ bẹ̀rẹ̀, wọ́n wá sálọ tán lógún wa. Ẹ jẹ́ kà fún wa ká gbọ́. Wọ́n ní man cut off friend's hand over soft drink quarrel. The Fulani community in the Ogunmakin area of Ogun State was thrown into confusion and shock on Monday when two friends, identified as Abdullahi Audu and Usman Mohammed, nearly hacked each other to death following a misunderstanding over a bottle of soft drink. Our correspondent learned on Tuesday that Audu, who was said to have started the trouble, drew out a cutlass and cut off the entire wrist of Muhammad during the heat of the moment. Seeing this, his hand had been cut off. Muhammad was said to have also drawn out a knife and stuck in Audu's stomach in what was believed to be a retaliation before people could separate the two. However, the incident further became uglier when the knife Muhammad stuck in Audu's abdomen was said to have brought out his intestine, leaving both friends grimacing in pain. Citing the bloody scuffle between the two friends, the Seriki of Fulani in the community, Alhaji Wakili, was said to have approached the Owode Egba Police Division to report the incident. Meanwhile, Punch Metro report that both victims are currently receiving treatment at one Immaculate Hospital in the community. Contacted the state police public relations officer, Omotola Odutola, who confirmed the incident, said they had begun an investigation into the matter. The incident occurred on Monday. We are investigating the matter, Odutola simply stated via a WhatsApp message on Tuesday. Kí ni ká pè lé? Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ lè máa pa wá bẹ́ẹ̀ anyhow. Kí Yorùbá náà fọwọ́ lẹ́rán kí wọ́n máa wò yín. Wọ́n sì máa bá a débi pé wọ́n á padà sá lọ ní community wa, wọ́n á padà méré kúrò ní community wa nígbà tó bá tásìkò. Àwa ọmọ Yorùbá, ọmọ aládé, ohun tí mo máa ń sọ fún wa rèé wípé tóníkálùkù wa bá get heart wa together. Mo pòwe kan lánàá: if you discover yourself, you will be yourself. Kò nídìí ká bá wọn jà. Physical combat kọ́ la need rárá o, and we don't even need any war at all. Ṣùgbọ́n ṣé ohun táwọn bàbá wa máa fi ń jà gbà yẹn ti tán ni?
Tí Fúlàní wa ń dá tó ń dọ́ya há wa nílẹ̀ Yorùbá, táwa náà dẹ̀ fọwọ́ lẹ́rán tá à ń wò, kò yẹ ó rí bẹ́ẹ̀ o rárá. Ní gbogbo ọmọ Yorùbá, ọmọ aládé ṣe gbọ́dọ̀ dìde. Ó dá mi lójú pé kan náà ti dánwò yẹn, kójú àwọn méjèèjì tó là, wọ́n ti dá láàbò ara. Bó ṣe máa kárí fún wọn nìyẹn lágbára Ọlọ́run bí aṣọ ṣúgà. Gbogbo ẹ̀dá tó bá ti sọ pé àní rí mú mi nílẹ̀ Yorùbá, òun náà ní rí ojú ráyè ara ẹ̀. Ẹ̀fún tó fún wọn yẹn, èdì tó dì wọ́n yẹn, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Bó ṣe máa kárí fún wọn nìyẹn community wọ́n tí tó bá tó fìlú wa sílẹ̀ fún wa, ọ̀ tó bá máa gbé bí nírọ̀rùn, kán gbé peacefully, kí wọ́n stop láti máa jí wa gbé. Láì kò ṣe bẹ́ẹ̀, rehearsal lélẹ̀ tó sì ṣẹlẹ̀ sí wọn yìí. Rehearsal àwọn ògùn mákì nǹkan kan yẹn dẹ̀ ẹ̀ gbọ́, wọ́n sán lórí gan. Gbogbo owó dèdí ìrókò yẹn, wọ́n sán lórí gan gbogbo àwọn area yẹn. Wọ́n ní wọ́n gbé wọn lọ sí hospital ní Owódé. Èmi ò mọ reason tán fi ń gbé wọn lọ ọdún náà, bóyá àwọn ẹgbẹ́ wọn náà ni wọ́n máa gbé wọn lọ sí hospital, torí wọn ò wọ́ ọ̀tẹ̀, wọn ò wọ́ ọ̀tí kan gbé wọn lọ sí hospital o. Àìmọye ẹni tí wọ́n ti ba yé ẹ̀jẹ̀, àìmọye ẹni tán ti ba yé ẹ̀jẹ̀, torí pé Owódé yẹn jówódé Ẹ̀gbá ni, ká lọ́wọ́dé Yewa yẹn ni, mo mọ̀ pé kò sí hospital tó máa gbà wọ́n, torí kò sí tún tí wọ́n ti pa fún àwọn ará Yewa tán. Ṣùgbọ́n àwọn Ògùn Mákin, àwọn gbogbo tó ti jọ mọ́dẹ́dá local government yẹn, àwọn yẹn ojú wọn ṣe rọ̀, torí pé wọn ò fi bẹ́ẹ̀ lẹ́ experience Fúlàní láì dá ń bẹ̀. Good news tí mo ní fún wa nìyẹn, àwọn ọmọ Yorùbá, lórí ti Fúlàní. Ẹ wá rí apá kejì tí mo fẹ́ ká tún gbọ́. Ẹ rọ, ó yẹ kí n jó wọlé ní láàárọ̀ yìí, mo tiẹ̀ ṣe mistake gan ni. Ọlọ́run yàsín, àṣírí ti ń tú. Ẹ gbọ́ ní olóṣèlú ti pín Nàìjíríà, wọ́n ti tà wá already. Kọ́kọ́ sọ pé kí individual wa kọ́kọ́ sọ pé ẹ máa kó sọ́kọ̀, ẹ jẹ́ kí wọ́n máa kó yín lọ olókù. Olóṣèlú ti tà wá pátápátápátá ní Nàìjíríà yìí. Àwọn tó lọ ti tà wá, àwọn tó tún wà bẹ́ẹ̀ sì ń gbìyànjú láti tà wá. Ṣùgbọ́n àdúpẹ́ ní táwọn èèyàn ò fẹ́ kí n máa sọ, máa kúkú sì máa sọ. Òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ kí n máa pọ́n Tinubu lé. Èmi àpọ́nlé toró ń ṣàwọn nǹkan kan. Èèyàn ló ń fẹ́ tún Nàìjíríà ṣe. Ẹ jẹ́ sòdodo kan fún wa, kì í ṣọ̀rọ̀ ẹnu. Wọ́n jọba Nàìjíríà jẹ́ ní gbogbo olóṣèlú generally, including Tinubu náà. But nísìn, kíní ìkíní wa ni ó ti yàtọ̀ sí kíní ìkíní mi ni. Kíní ìkíní Tinubu ni nísìn báyìí. Ó ti mọ̀ pọ̀rùn òun ni gbogbo ẹ̀ wà sí ẹ̀hẹ́. Tó bá lóun fẹ́ tún ṣe, ẹ̀jẹ̀ àgbàláyè kò tún ṣe kárí. Ẹni lóun fẹ́ dára làjẹ́ ó dẹ́ ẹjẹ́ ó dára ẹ̀ka wò. Tinubu ṣe nǹkan kan lẹ́nujọ́ mẹ́ta yìí tí kinní náà dẹ̀ wá materialize. Èyí táṣìírí ìyàwó ló jẹ wá Nàìjíríà, kí ló dé tíyà fi pọ̀ tó yìí, táṣìírí yẹn fi tú. Lánàá òde yìí ni Buhari sọ̀rọ̀ wípé àwọn cabal ni ò jẹ́ kóun rí ìjọba ṣe o. Ó apologize ọmọ Nàìjíríà pé ẹ má bínú ìyà tí mo fi jẹ yín, àwọn cabal tó lágbára jù mí lọ, àwọn ni wọn ò gbà, ni wọn jẹ́ kí n rí Nàìjíríà ṣe, àwọn ni wọ́n fi okùn so mí lọ́wọ́ tí wọ́n ti gba Nàìjíríà lọ́wọ́ mi tipẹ́tipẹ́. Kí dẹ̀ ló dé tí Buhari fi sọ̀rọ̀ síta? Torí pé ó rí pé ó dà pé bọ́rọ̀ ìṣe ń bọ̀ yìí, ama ti fẹ́ ba orí òun, wọ́n ti fẹ́ arrest òun. Níjọ́ kìíní àná ńgbà tíyàwó ẹ̀ sọ fún àwọn cabal tó gbà láyè, wọ́n ti gbàjọba lọ́wọ́ ọkọ wọn o. Ọkọ ní kó gbẹ́nu ẹ̀ sọ́hùn, kó máa lọ kitchen, torí pé kitchen ni ọ́fíìsì ẹ̀. Ẹ wá wo ibi tá a wà Nàìjíríà o. Ó níbi tí Buhari ti kó wa bọ̀, ẹ wo bí kó wa dé. Tinubu náà gba ọkọ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Ìgbà yẹn máa gbà ó gbọ́kọ̀ tí ò sí kankan ń bẹ̀ mọ́, kódà kò sì pọ́nú ẹ̀. Ó wá sáré kiri sí òun wépo kiri. Báwo ni petrol ṣe fẹ́ wà ní ọkọ̀ yìí kí lè máa wà lọ? Bẹ̀t kìíní kan wá sọ sí brain ẹ̀ pé ṣé báwọn kan ni wọ́n jí epo nú ọkọ̀ yìí bù, ẹ jẹ́ ká wá wọn kiri.
Àṣírí wa ń túbọ̀. Tinubu yan ẹnìkan tí wọ́n pè ní Ọ̀bàzì, ó fi ṣe chairman group kan tó yàn. Ó yan committee kan. Iṣẹ́ wo làwọn committee yẹn ṣe? Ó ní kí wọ́n lọ investigate ìjọba Buhari, pàápàá jùlọ through Emefiele, first Senate, Central Bank. Báwo ni wọ́n ṣe ṣèjọba yẹn sí? Báwo ni wọ́n ṣe ṣòwò lùkúmọ̀kùmọ̀ sí tá àfi rówó ná? Kí ni tó ṣẹlẹ̀? Ẹ gbọ́, gbọ́ngàn sọkùtùkù wo, àṣírí tú. Ẹ̀yin tẹ́ bá Tinubu ṣèjọba, inú ẹ̀ tẹ́tí kẹ́ ẹ gbọ́, torí tiyín náà ti wà lẹ́ o. Bẹ́yìn náà bá ṣerú ẹ̀, bá ṣírí yín ṣe máa padà tú rẹ̀ tiẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe náà láyé ń gbé síta. The day of reckoning is coming on YouTube. Yorùbá bọ̀, wọ́n ní ọmọ kì í bá pèlè yẹ kó ṣe aṣọ dá. Ẹ̀yin tẹ́ bá bá Tinubu náà ṣèjọba, tẹ́ ìpele ìpele ya yín lẹ̀ rí yìí o. Ó làwọn case àwọn Emefiele kọ̀ọ̀kan tẹ́ rí. Bẹ́yìn náà bá ṣe aṣọ dá, ń tó ṣẹlẹ̀ sáwọn Emefiele àṣẹlẹ̀ sẹ́yìn náà nígbà tíjọba mi bá gbàjọba. Ọdún ń gbà yẹn náà ní agbára Ọlọ́run, ní tó bá máa tún mú Fúlàní tún gba ìjọba Nàìjíríà yìí, inshallah, wàláì inshallah, yóò bá ti exit kó Nàìjíríà pẹ̀lú bọ́lá ṣe máa gbà fún wa nìyẹn, inshallah. Bókọ̀rọ̀ ká tún ṣe yẹsà fún Fúlàní míì ní Nàìjíríà yìí, àwa Yorùbá tí wọn ò bá fi bá wa ṣe regional kiri region, Yorùbá dá pín sọ́tọ̀, Yorùbá country àti declare, inshallah bikudiratila. Gbogbo ẹnu mẹ́sọ́, because Fúlàní ti bà Nàìjíríà jẹ́ jìnnà. Wọ́n ti fọ́ ìlú ìlójú, wọ́n fọ́ létí, wọ́n tún fọ́ lọ́rùn pàápàá, wọ́n fọ́ lẹ́nu, kò sí tí wọ́n fọ́ tán. Ọ̀pọ̀lọpọ̀ sá pamọ́ sílùú òyìnbó sí, wọn ò fẹ́ wálé. Fúlàní ló fà á. The greatest threat tari tó ń jẹ́ insecurity, àwọn ọmọ Fúlàní náà, Boko Haram, àwọn Fúlàní náà ni. Miyetti Allah, àwọn Fúlàní náà ni. Kí ló ń jẹ́ herdsmen? Fúlàní náà ni. Àwọn náà nìkan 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 ṣáá. Instead kan tó wá ṣe ọ̀gá lé wa, torí this time around, tí wọ́n bá padà dé, tí wọ́n bá gbàjọba tí Yorùbá ò tí ì lọ láìláìlà, Ọlọ́run o. Ẹ gbọ́, Yorùbá jẹ́ Yorùbá jẹ́ ṣégeyà. They will punish us, they will treat us as if we are no more even existing in this country, and that is the more reason why tí mo fi ń pariwo ń jọ́ kìíní àná láìpẹ́ yìí, táwọn èèyàn rò pé mo gbowó lọ. Mo rí tí ẹnìkan kan sí comment pé èmi ò lè tí mo gbowó lọ́wọ́ Tinubu. Mi ì gbowó. Ìtí mò ń try láti sọ fún wa ní òye wa ara ẹ̀rẹ̀. Tinubu yan Ọ̀bàsì yẹn, ó ní kọ́bàsì yẹn lọ investigate in tó ṣẹlẹ̀ gan, torí pé ní owó tó bá máa gbé Nàìjíríà, Central Bank náà ló wà ní charge owó wa. Kí ni tó ṣẹlẹ̀? Làṣírí bá tú. Ẹ jẹ́ kàkà gbọ́. Shocking: Emefiele refunds ₦4 trillion, Lemo $500 million, $275 million and 1 trillion, ₦1.5 trillion found with Buhari's PA, found with Buhari's PA. Gbogbo àwọn tí wọ́n indict, tí wọ́n rówó lọ́wọ́ wọn rèé o. Emefiele, ìyẹn máa dá four point, ìyẹn dá ₦4 trillion, ó lóun máa dá padà. Túndé Lẹ́mọ, former deputy governor Central Bank, ìyẹn fẹ́ dá $500 million padà, á tún dá $275 million kan padà. Then ní ọwọ́ ọmọ Yusuf, ọwọ́ ọmọ Túndé, ṣe ìrántí Túndé? Túndé uncle, Túndé ọmọ Buhari, ọmọ uncle ẹ̀ tó bá Buhari ṣèjọba, Túndé tán ní the most powerful man in Aso Rock nígbà yẹn. Ọmọ ẹ̀ péléte, ọmọ bóyá ọmọ 2-3 years, account tó open fún wọ́n bá ₦1.5 trillion Nigeria naira ń bẹ̀ nínú account ọmọ yẹn. Kẹ́lẹ́ mọ̀ wọ́n tí wọ́n ti pín Nàìjíríà, wọ́n ti ta Nàìjíríà already. Ṣe pé kínní wọ́n ti gbowó, ẹnu tó kù ní kọ́kàn park mọ́tò pé ó yá, ìyẹn èèyàn yẹ máa kó wọnú ẹ̀ àti ta yìí síta. The former Central Bank of Nigeria, CBN governor, Mr. Godwin Emefiele, has reportedly refunded a whopping of ₦4 trillion To the coffers of the federal government stolen while he was at the helms of affairs to the Apex Bank. Ṣe gbọ́ báyìí? Now, according to a source close to the investigators, besides reportedly returning 4 trillion, Emefiele also allegedly gave up ownership of six banks linked to him, lóhun nìkan. In a related development, the source revealed that a former CBN deputy governor, Tunde Lemo, also reportedly refunded $500 million embezzled taxpayers money. $500 million, oh God, lápò ẹnìkan, lọ́dọ̀ ẹnìkan. And I am too sure fún ẹnìkan láti sọ pé òun dá $500 million padà, I am too sure owó yẹn kọ́ ló wà l'account ẹ̀. It is not that little amount, because it's little. Tẹ́ ẹ bá wà lọ́wọ́ àbọ̀, $1 billion wà l'account ẹ̀. Ó kàn mọ́ dá 500 billion padà fi ṣe bargaining plea ni. The most shocking of all, however, was the discovery of $275 million in the bank account of a 6-year-old son of Sabiu Yusuf, also known as Tunde, a personal assistant to the former President Muhammadu Buhari. A 6-year-old, ọmọ ọdún 6, ó open account fún, ó dẹ̀ san $275 million síbẹ̀, 1.5 trillion, ó dẹ̀ san síbẹ̀ fún. Ẹ jọ, how many trillion ní bọ́jẹ̀tì Nàìjíríà? T'Emefiele nìkan kó 4 trillion, tí Túndé Lẹ́mọ nìkan kó 275 million, ẹ̀ tó tí Túndé Lẹ́mọ nìkan kó $500 million, tí wọ́n bá $275 million ní account ọmọ kékeré, ọmọ 6 years. Bàbá fúnra rẹ̀, recharge card náà ló ń ta o kí Buhari tó di president o. Torí pé ó jẹ́ family Buhari, Buhari mú mọ́ra. Òun ló launch yacht ta ṣó láìpẹ́ yìí o, abẹ́ ship rather. Òun ló launch ship ta ṣó láìpẹ́ yìí. Ọlọ́run ló mọye millions of dollars, hundred of millions of dollars tó fi rà ìyẹn ship yẹn, ship tán fi ń jí epo wa gbé. Ẹni ta recharge card lánàá. For us to know the types of cabals tá à ń bá gbé Nàìjíríà. Also discovered was another ₦1.5 trillion in the personal account of the former personal assistant to former President Buhari, the same Tunde. Wọ́n tún bá another 1.5 trillion ní account tiẹ̀ náà. The source said the special investigator Jim Osanyade Obaze and his committee allegedly discovered another $275 million in an account in a New Generation Bank belonging to 6-year-old of Sabiu Yusuf. Another ₦1.5 trillion also allegedly traced to Yusuf, a very influential member of the former President Muhammad Buhari's government. President Bala Muhammed Tinubu is currently President Bola Ahmed Tinubu is currently negotiating using some influential Nigerians on how to refund the funds without being exposed. Only recently, National Security Adviser Nuhu Ribadu lamented that the current administration inherited a bankrupt country from the Buhari government due to the large-scale looting that occurred then. It could be recalled that Tinubu employed the service of Mr. Obaze, a special investigator, to investigate the activities of CBN under Emefiele and related entities. So far, Obaze has discovered over 12 trillion looted Nigerian naira, mostly by members of the former President Buhari's administration. The source also claimed that the committee has also rejected several millions of dollars in bribe offers from Former members of the Buhari's government to avoid being arrested and exposed. Ṣé ẹ gbọ́ báyìí? Àwọn tí wọ́n bá Tinubu, tí wọ́n bá Buhari ṣèjọba, bí wọ́n ṣe ta Nàìjíríà dànù la gbọ́ yẹn. Every individual tí wọ́n bá lọ investigate wọn, tí wọ́n investigate personal account wọn, báṣìírí ṣe máa tú ni. Oníkálukú kó Nàìjíríà wọn, Nàìjíríà odindi ló wà. Oníkálukú yá mú ọ̀bẹ, ẹni gé orí lọ, Àṣàkẹ́ wọn ti gé létí lọ, ìtógáṣàkẹ́ létí lọ, ètò gé létí lórí lọ, gbogbo oníkálukú wá pín, ẹni gbápágbápá, ẹni gbẹ́sẹ̀gbẹ́sẹ̀, ẹni gbórígbórí. Ìyẹn Nàìjíríà wọ́n gbé lọ bẹ́ẹ̀. Ó rè account oníkálukú náà ti bá tó ti ń bá síbẹ̀. Tí wọn ò bá rí wọn, tí wọn ò bá rí wọn, tó bá dọ̀la kan, àwọn náà gbàpótí wọn láwọn fẹ́ wọlé election. Àwa máa ṣe bàbá rere, bàbá kà fún wọn. Nigerians are graduating every day, wọn ò ríṣẹ́ ṣe. Nigerians are running out of the country because of non-availability of infrastructural facilities and social amenities that are supposed to be there. Kò sí owó tí wọ́n fẹ́ fi provide there. We don't have business in subsidizing petrol. The subsidy was removed and problem started. Everything becomes scarcity. Kò sómi, kò síná, kò sówó, kò sépo, kò sóúnjẹ, gbogbo ẹ̀ kò sí, kò sí, kò sí ní Nàìjíríà. We now became subject of mockery for the whole world. Even our naira depreciated to the last. Yet àwọn kan kó owó yẹn, wọ́n dájú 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 wọn kó. I couldn't imagine. Kì í tiẹ̀ tún ṣe bílíọ̀nù mọ́, ₦4 trillion in a single person's account, 1.5 trillion in a single source account. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà láyé yìí náà. Ẹ ṣe dájú wa tó tó báyìí, ẹ ṣe burú bá, ẹ ṣe burú tó tó báyìí. Ṣé ẹ fẹ́ gbówó yìí lọ sọ́run ni? Ṣé wọ́n ń ta owó lọ́run ni? Àbí ẹ rò pé àwọn màláíkà ń gba bribe ni? Why you people so so callous to this extent? Nigerians are wallowing in poverty. Nigerians are crying and you people are busy stealing money. Most of Nigerians cannot even afford two square meals in a day, let alone three square meals. If he is even lucky, he will have just one square meal in a day. That is a lucky man in Nigeria of today. There are some countries out there, aside from pé wọ́n ṣe dáadáa sílùú, they are even paying their citizens stipends lóṣooṣù. Working as a citizen in their own country is optional because the money the country is making in their country, they are using it to take care of the citizenry. But Nigeria ò rí bẹ́ẹ̀. As soon as tó bá ti dìbò fún ẹ, tó ti gbapò báyìí, tàbí wọ́n fi ẹ́ sí public office kan, the next thing is for you to become trillionaire. Irú brain wo la gbèrú nílùú yìí? Ẹ̀gbọ́n tí individual kó sápò, ṣé lè ṣe é gbọ́? Ṣé lè ṣe é rí? Ìtò wá dùn mí ni pé kò tún wá jẹ́ lẹ́sìn fún àwọn tó kù. Ṣé bí nígbà tí ìjọba Buhari wọlé, ṣé bó lójú àwọn àṣírí àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n tú báyìí, Emefiele, kí ni wọ́n pè, Diezani and co, tí wọ́n gbowó ribiribiribi lọ́wọ́ wọn. So you people didn't learn any lesson from there. Ẹ wo t'Abacha kó látijọ́ yìí, mélòó ló wá wúlò fún mọ́? Ẹ wo ọdún tó ti kú, wọ́n tún sì ń send owó sí wa látijọ́ yìí, lówó tí individual èèyàn kan so ètò èèyàn kan jí kó ẹnìkan. Ah ah, Bíbélì la ṣí èrè kó ọrọ̀ jọ nígbà tí ò mẹ́ni tí ó ná, ta ló mọ̀ tó fẹ́ ná? If an individual could steal to the extent that he even open account for 6 years old child, báǹkì tó open account yẹn sí gan yẹ kán gbé wọn, torí mi ò rò pé ọmọ kékeré lè open account.
Although wọ́n máa open student account, but èló ló yẹ kó wà nínú student account? Ṣó yẹ kí 1.5 trillion wà nínú student account? All the bankers supposed to be arrested too. Gbogbo banks tó ti rí àwọn owó yẹn pátá, gbogbo wọn ló yẹ kó gbé. Ah, I couldn't imagine 4 trillion tó délé mọ́ 270 something million dollars. Kí ló dé? Ẹ wá nílùú yìí ò ṣiṣẹ́, ó ṣe máa ṣiṣẹ́? Ẹ wá ní kò sí hospital wọn equip, ó ṣe máa equip ẹ? Owó tó yẹ kẹ́ fi equip ẹ lẹ ti kó náà yìí. Ẹ wo bá ṣe rí Nàìjíríà. We are the mercy of people that are in abroad. Kí kankan tó ṣẹlẹ̀ àti bẹ̀bẹ̀, àwọn náà ni wọ́n máa rówó dá, wọ́n máa rówó fún wa ká tó fáwọn èèyàn. Ẹ wo bó ní kálukú wa ṣe dalágbe síta. Kí lórúkọ wòlíì yìí? Pastor Gabriel, Oríyọmí Hamzat, èmi fúnra mi àtàwọn míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọjà gbádùn, ìṣòro pọ̀ jù táwọn èèyàn gbé wá everyday. Máa díjú fún mi ní tí bá rí pé compulsory ní máa gbà. Àìmọye ẹni tí mo ti ṣẹ̀ rẹpẹtẹ torí pé mi ready láti attend sí wọn. Bó rí wọn wá rí ẹ, bó ṣe máa ń rí nọ́mbà mi ò yé mi. Ẹ wo Àgbàlá Gabriel lójoojúmọ́, ẹ wo Oríyọmí Hamzat, ẹ wo tí wọ́n sọ wá dà ní Nàìjíríà. Ṣé ọkọ̀ yẹn la tún máa padà sí? That is why tó fi jẹ́ pé àwọn elite ò ní ever, they will never and they will never, they will never support pé kí Nàìjíríà máa, kí Yorùbá máa lọ tiẹ̀ rárá, torí àjẹbánu tí wọ́n rí jẹ yìí ní. I couldn't imagine. Ẹ wo Túndé Lẹ́mọ náà, abanilójú jẹ́. Ìwọ tó tún jọmọ Yorùbá ń gbọ́ bá kan tanra wa ni. Ṣèbí torí pàṣírí àwọn tó kù náà ti tú ni. Ṣé Ìgbò nìkan ló ń kówó jẹ ni? Ṣé Yorùbá ò ń ṣe ni? Haúsá náà kì í ṣe? Fúlàní náà ní kí ló ṣubú tẹ̀hún? Everybody ló lọ fi ọparun ṣe pipe tí wọ́n fi ń drain ẹ̀jẹ̀ lára Nàìjíríà. Ẹ wo rọ́bà tó ń toló tí wọ́n fi ń zip mineral, ó kéré jù fún àwọn láti ṣe. Àwọn máa lọ wá, wọ́n máa lọ wá àgbà ńlá ni làwọn máa gbé sínú ẹ̀ sára Nàìjíríà tí wọ́n fi ń fa ẹ̀jẹ̀ jáde ńbẹ̀. Tó bá lè wò kó wó, because I couldn't imagine if a single soul, a single individual person tó bá lè gbé ₦4 trillion successfully. Ah, ẹ̀yin èèyàn, ẹ dájú o. Ẹ̀yin olóṣèlú, ẹ dájú o. Ẹ ti dájú wa tán Nàìjíríà o. Number one, ẹ jẹ́ tó jayé sí mi tí mo tún rí kà eléyìí ná, wọn ò tí confirm ẹ̀. Tọ̀hún sọ pé mi pòun gbọ́ pé rumors, but tó bá lọ jó òótọ́ sà, ó yẹ kí gbogbo wa pátápátá ká yarí fáwọn National Assembly wa, ká pè wọ́n padà wálé, because ó ti dájú wípé àìlè yóò lọ ṣe nǹkan kan l'assembly. Olè làwọn eléyìí lọ jà gidi tààrà. Tó bá jẹ́ tí mo fẹ́ kàì, tó bá jó òótọ́ ni, mi ò tí ì lè sọ o that it is true or not, but láti ọ̀dọ̀ wọn náà, láti source wọn náà ló ti leak out. Ó ní pé senators, reps to share ₦104.7 billion for Christmas gift, as a Christmas gift, ₦104.7 billion. But mo doubt news yìí, because tó bá lọ jóòtọ́, ìgbà tá a gbọ́ ti mọ́tò, ṣe bí a ṣe doubt ẹ̀ rí, at the end of the àgbọ́pọ̀ tọ́. Nàìjíríà sì dákẹ́, wọ́n ń wò ní o. Kì í jẹ́ pé wọ́n mọ tán lè ṣe o. Ẹ gba mọ́tò 200 million láìpẹ́ yìí, wọ́n tún wá fún yín ní 1.1 1.4 billion, kẹ́ ẹ tún lọ pín yẹn, kẹ́ ẹ lẹ́ẹ̀ fi ṣe Christmas. Ẹ níṣẹ́ mi mọ́ o. Tó bá dòótọ́ ni, Christmas yìí ló máa jáṣe mọ́ yín o, torí pé orí ọmọdé, orí àgbà ṣépè fún yín ni o. Wọ́n ṣe kọ́ rèé o: Members of the National Assembly are to share ₦104.7 billion As Christmas gift approved by the Senate President Godswill Akpabio and the Speaker Tajudeen Abbas. The funds was padded up into the 2023 supplementary budget recently approved and signed. While each of the 109 senators will cash out 300 million naira, the 360 House of Reps members will smile home with 200 million naira each. When the 104.7 billion naira was to be inserted into the supplementary budget, the Senate. Ṣe ti gbọ́ báyìí? Tó bá jó òótọ́ ni tí mo kà yìí, tó bá jó òótọ́ ni, ẹ jẹ́ á sì fi sínú, ṣùgbọ́n mo doubt ẹ̀. I doubt it because I wouldn't know. Bá tiẹ̀ sọ pé mo doubt ẹ̀, wọ́n bá ṣe kí la fẹ́ ṣe fún wọn jàre? Ìgbọ̀n ṣe tí mọ́tò ta pariwo, ṣe bá pariwo ẹnu apanumọ́ ni ńgbọ̀n máa náà kí wa pa wọ́n lọ́ fi ṣe ara ka àwọn ni fọ́n fi ṣe duty ni ètò torí ẹ̀yà wọn síbẹ̀ làwọn fẹ́ máa fi ṣe. Bá a ní kọ́ lọ máa ṣe wọléwọlé ni o, débi pé wọ́n máa gbé mọ́tò láti ibìkan débìkan, I don't know. Wọ́n dẹ̀ láwọn ní láti ra irú mọ́tò yẹn torí ọ̀nà tí ò dá ṣáwa lábọ̀ ọ̀nà jẹ. Mẹ̀kúnnù ló gbọ́dọ̀ máa lo mọ́tò pọ́ńkóló tí ọ̀nà tí ò dá máa bàjẹ́. Kì í ṣe tá ní kẹ́ lọ ṣe bẹ̀ nìyẹn ni. Tó bá jẹ́ lóòótọ́ tún lè léyìí, ah, èmi sì fẹ́ mi kò irọ́ tiẹ̀ ni. I want to believe that it is lie. I want to believe that propaganda kan ló kọ́. I don't want to believe it is true. But if it is true, if it is true, ẹ jẹ́ àfi sínú. Ah ah, kí ló dé? Ẹ dẹ̀ wá sọ Nàìjíríà di national cake tẹ́ ẹ gbọ́dọ̀ máa jẹ́ ní àtọ́rí ẹ̀lẹ́ lómi ṣe fẹ́ kú síbẹ̀. For your information, láti 1999, ẹlòmíì ò níṣẹ́ mi dọ̀la o, àfi ṣòṣèlú yìí. Since 1999, ẹlòmíì ò kú ònípò. Bó ṣe jẹ governor ọdún 8, ló lọ reps ọdún 8, ló tún gba senate lọ ọdún 8, ẹ̀ẹ̀kẹta ló lò ní senate. Ó yá, láti 1999 till date, ẹ wá wo iye tí wọ́n kó, tí wọ́n kó. Èló ni wọ́n fẹ́ fi pèsè ààbò fún wa Nàìjíríà? Èló? Tó bá jẹ́ àwọn military wa ní òtó, kí ló dé tí wọ́n recruit military sí? Ẹ wo adúrú owó tá a ní lọ́wọ́ táwọn kan kó pamọ́. Èló làwọn military yẹn fẹ́ gbà? Èló salary wọn? Níbi tẹ́nìkan ti ń kó 4 trillion. Emefiele, ó yẹ kó lọ life jail ni o. I'm telling you, ìwà yẹn, ìwà is a barbaric act. In fact, ó fi hàn wá pé àwọn èèyàn dájú gan. Àwọn Alex Badeh, nǹkan kan yẹn là sọ ń gbà yẹn. Ẹ bá lọ tí wọn náà la rí àràbọ̀ kí la mọ̀ tán ṣe fún wọn. Wọ́n délé ẹlòmíì, wọ́n bá sọ́kèwé ibi tó ti starch owó lọ sí dollars, ó wá fi nylon wrap ẹ̀, wrap ẹ̀, wrap ẹ̀. Ọdún wo ló tó fẹ́ ná àwọn owó tó ṣe sínú sí ọ̀dà sọ́kèwé tí kì bá ṣe pé wèrè ti wà nínú ọpọlọ èèyàn kọ́? Yíyàwó ló tó fẹ́ náwó kàn? Ẹ wojọ́ tó ná change owó ń bí, ẹ wo iye owó tó bàjẹ́ mọ́lé ẹlòmíì. Ẹnìkan dẹ̀ nìkan máa lọ owó báyìí nínú ẹ̀rọ ata, ó dẹ̀ já kúlukùlu, ó wá load trailer bíi 10, ó ní kí wọ́n lọ da owó yẹn nù síbì kan. Owó Nàìjíríà 500 brand new tuntun gbà tí ò fọwọ́ kàn. Bẹ́ẹ̀ bá délé ẹlòmíì, ẹ rò pé bẹ́ẹ̀ gan ni Central Bank ni. Ní ohun tóun nìkan store sílé kò wà tó ti báǹkì. Kí dẹ̀ lẹ́ ṣe o? Kí ni iṣẹ́ yín o? Iṣẹ́ yín ò ju pé ẹ wà fortunate, wọ́n dìbò fún yín, ẹ wọlé sípò. Èèyàn wà ní máa rántí pé jọ̀kànjọ̀kàn ṣóun wà nípò lẹ́nìí, ẹ tó wà nípò tó ju tòun lọ, Ọlọ́run tó jọ Ọlọ́run kò ní pẹ́ mọ́hun kúrò ńlẹ̀. Ẹ wo bí Fúlàní ṣe ń ṣe wá kiri. Ẹ rí owó tẹ́ fẹ́ fi pèsè ètò ààbò fún wa ní Nàìjíríà, kọ́mọ Nàìjíríà wà secured.
Káwa náà lè rànìyàn, ká lè rin àrìyàn fàdàfàdà láàrin ìjọ. Àfi kẹ́rù máa bàyàn, àfi kéèyàn máa kó máa make sure pé wọ́n ti ti gbogbo gbogbo lẹ̀kùn lé kiri ká tó jáde láàárọ̀, àfi ká tó sùn lálẹ́. Bá a bá lọ, àfi tá a bá dé láyọ̀ lọ́kàn àwọn ẹbí wa máa tó balẹ̀. Bá a bá sùn, àfi tán bá rí wa láàárọ̀ ọjọ́ kejì náà máa tó sọ pé ó ti jí láyọ̀ o. Ibi abá Nàìjíríà dèrè, aṣọ Nàìjíríà du ìlú ẹ̀rù jẹjẹ. Adẹ̀lá láwọn aláṣẹ tá a yàn síbẹ̀. Why are we even voting anymore pàápàá? Kí là ń dìbò fún mọ́? Nígbà bá dìbò fún wọn, ṣe bí ìyàtọ̀ lọ fi jẹ wá bẹ́ẹ̀ náà fi jẹ wáyìí. Kò sí náà, kò sómi, kò sépo, kò sí nǹkankan. Ìjọba Buhari yẹn, ó yẹ kán arrest Buhari fúnra ẹ̀ ni o. Òun àtàwọn tó jọ ṣèjọba pátá, gbogbo wọn ló yẹ kán kó délẹ̀, kán wá máa check account oníkálukú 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 wọn. Nuhu Ribadu gbàrà tán ti fi sípò ló ti ń pariwo péjọba tó débẹ̀ yìí, kòròfo lásán ló bá. Kòròfo tó wá bá yẹn náà, bá ṣe ń gbà ṣáwọn wèrè tó fẹ́ gbà lọ́wọ́ wọn kọ́ ló tún ti ń gbà yìí. Ẹ wo mọ́tò tí wọ́n rà láìpẹ́ yìí. Kí ni ká ṣe o? Ṣé ká fọwọ́ lẹ́rán ká máa wò? Ẹ tẹ́yìn ò lè mú ṣá, Ọlọ́run ní fi fún o. Ẹ jọ, àwọn owó mi rẹpẹtẹ lẹ tún gbà jáde yìí o. Ẹnu àwọn eléyìí judiciously o, ẹ ná wọn dáadáa fún wa o. A nídìí iná, a nídìí kómi máa ṣiṣẹ́, a nídìí hospital. Gbogbo hospital wa pátá, kò sí tó ṣe é wọ̀ ń bẹ̀. Ẹ múlẹ̀ tí bàbá wo lọ́wọ́, ẹ ra oògùn rẹpẹtẹ sí hospitals wa kiri. Let our doctors be satisfied so that they will not even have any cost to travel out. Púpọ̀ nínú wọn náà kì í rí certificate yẹn fi ṣiṣẹ́ lọ́hùn, àfi tó bá ti lọ ìlú wọn tẹ́lẹ̀ lọ ṣe professional course. Ìtó jẹ́ Nàìjíríà ló ti gboyè, ló ti ṣe ogbẹ́ wọn, kì í recognize certificate wọn lọ́hùn. Wọ́n wá ní kó lọ máa de pampers fọmọ, kó máa lọ de pampers fáwọn arúgbó. A whole medical doctor, ẹ satisfy wọn kó má lè kúrò Nàìjíríà. We need their knowledge, torí Nàìjíríà náà ti acquire knowledge yẹn. Why téèyàn máa graduate Nàìjíríà tán, tó máa lọ máa wúlò fún Saudi, tó máa lọ wúlò fún wọn lamẹ́ríkà, wúlò fún wọn London? Ọmọ Nàìjíríà tún ná owó ribiribi, tún lọ pàdé ọmọ Nàìjíríà ẹgbẹ́ ní India, tó ní profession operation tó yẹ kó rí ṣe lówó pọ́ǹtọ̀ bíbáyìí, á tún wá fowó wọ plane, àtòun àtàwọn tó ń kó lọ, wọn á wá dọ̀hùn tán, ọmọ Nàìjíríà náà tún máa bá lórí ìjókòó. Ṣé ìbànújẹ́ kọ́ nìyẹn? Companies mélòó la ní Nàìjíríà? Factories mélòó náà ti manufacture? Ẹgbọ́n kan tí màtá play lánàá sọ, oníṣe báwọn àwọn cabals wa ni wọ́n ń ta raw materials fáwọn. Why must we export raw materials? Lẹ́nìí à ń pè Italian shoe, Italian shoe, 70% hide and skin tí wọ́n ń lò, ibo náà ti export ẹ̀ lọ? Ìbí Nàìjíríà náà ti export ẹ̀ lọ bá wọn ní Italy. Àwọn tí wọ́n dẹ̀ mọ̀ tún máa wọ́ àwọn ya yàrá lówó pọ̀ntọ̀. Ẹ lọ north, ẹ rí wọn bí wọ́n ṣe pile awọ ẹran jọ rẹpẹtẹ, wọ́n lọ tà, wọ́n gbé lọ lúmi lọ tà. Kí ló dé? Kí la ṣe? Kí ló dé táwọn ò lè lo gbogbo àwọn owó tẹ̀ ń jí kó yìí? Ẹ àgbà pé kẹ́ ẹ kó bẹ́tẹ̀, fi wọ́n invest sí Nàìjíríà, ẹ fi wọ́n dá iṣẹ́ lẹ̀ sí Nàìjíríà kí iṣẹ́ lè kárí. Ìlú tẹ́ bá ti gbó, ìlú tẹ́ represent, kẹ́ tó jí owó kó, ẹ padà sílùú yẹn, kẹ́ ẹ kọ́lé iṣẹ́ ńlá síbẹ̀, kí gbogbo ọmọ ìlú tó graduate lè máa ríṣẹ́ ṣe bẹ́ẹ̀. Wọn ò ní ṣépè fún yín. Àmọ́ gbẹ̀ bá jí kó tójú kí òkun lẹ gbé sá lọ, tẹ́ jí gbogbo gbé tẹ́ ń tẹ́ ṣe ni pé ẹ yàtọ̀ sọmọ onínàkúnà tó ń kówó bàbá ẹ̀ tó kó lọ ta lọ waste. Ń tẹ́ ṣe ò yàtọ̀ sí ẹ tó fẹ́ ṣe tíì kọ́ọ̀pù kan, tó wá yọ bale $100 100, tó bá ti tọ̀nà sí báyìí, á sáré gbé sábẹ́ kọ́ọ̀pù yẹn. Tí yẹn bá gbóná díẹ̀, nígbà $100 bá jó tán, iná á kú, kó tún á tún yọ $100 míì, á tún fi tọ̀nà, á tún sáré gbé sábẹ́ kọ́ọ̀pù yẹn títí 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 tẹ́ fi ń jó $1 million ná lórí kọ́ọ̀pù tíì kọ́ọ̀pù kan, compare to ẹni tó máa ra àṣà náà ₦50.
Tó máa ṣáná sí inú stove àbí inú gas, tó máa gbé cup yẹn síbẹ̀, láàrin ìṣẹ́jú kan omi yẹn á hó tí a di mímu. Gbogbo ìjòwò wa kó tẹ̀ jí kó yìí, ẹ fi ẹ waste ẹ̀ ni, ẹ lọ fi enrich economy kan ni, ẹ dẹ̀ fi ń kó bẹ́ economy tiwa Nàìjíríà. I can see it clearly that truly, truly, olóṣèlú ò nífẹ̀ẹ́ Nigerians. Fún yín láti dájú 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 máa kó gbogbo orú owó tẹ̀ kó tà gbọ́ tó dà wá lórí rú yìí, bóyá torí pé mi ò dẹ̀ tí lówó ló ṣe ń jọ mí lójú, because it is beyond my imagination, it beyond my faculty of comprehension. I couldn't comprehend it, how a single soul could steal up to 404 trillion naira, three, not even be, ah, billion into 1 billion, 1 trillion times four rú ẹ̀. Is that not madness? EFCC wá pé tán, I want to do baggage plea. So you have four life jail ló yẹ kán fún máa yẹn, life jail, tàbí kán condemn wọn to death by hanging, torọ́ ti pa ìmọ̀ye ẹ̀mí. Kò dìgbà tó bá gbébọn. That evil act has killed a lot of people that are supposed to enjoy such money you embezzle. This money you people stash it to your personal account. There are a lot of lives that are attached to it. Tẹ́ ẹ ti kó pamọ́ síbì kan, ẹ wá jí owó yẹn kó, ẹ kó wọn lọ pamọ́. Ẹ wo ń tá a kà, orí mi, brain mi ò tiẹ̀ yé mi mọ́ kó, because I couldn't imagine. It's beyond my imagination that an individual can have such money in his account. Ọkàn yín dẹ̀ balẹ̀, ẹ̀ dẹ̀ ronú pé tí n bá kú kílẹ̀ tó mọ́ ń kọ́, it becomes waste. Owó tí ìran yín 13 ò lè ná tán, 4 trillion. Do you know the meaning of 4 trillion? Kí individual kan níyẹn l'account, àti wèrè tó mú account ọmọ ọdún 6 tó kó 1.5 trillion sí àti twenty something million dollar. Are we fools? Kò yé mi now. Ah, adẹ̀ké adé, kò sí náà o, kò sómi o, kò sépo, ẹ̀dẹ̀ dájú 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 ẹ̀ pé ẹ jẹ́ kó máa ké. Ẹni ọba bí bàbá ẹ̀ kú lẹ́yìn ọdún 4, kó tún wá bá individual aráàlú pé kán dìbò fóun, kó tún wá bá individual aráàlú kan dí. Ẹ wá wèrè kan Kánò, mo rí wọn rẹpẹtẹ, làwọn náà ṣe rally. Kí ló dé? Wọ́n ní wọ́n yọ governor kan, governor tí ò nífẹ̀ẹ́ yín. Ṣé olóṣèlú kan tó torí ẹ̀ kú ṣá? We must face reality. Ṣé wọ́n pè lóṣèlú kankan nífẹ̀ẹ́ wa tó torí ẹ̀ kú ni? Tẹ̀díwé tán fi ń ṣe àṣírí tó ń tú ìfihàn wá pé wọ́n nífẹ̀ẹ́ wa ṣá. Èmi ò fẹ́ tó nífẹ̀ẹ́ wa nu gbogbo wọn o, pẹ̀lú bọ́yẹn ṣe yìí tó jẹ́ tí wọ́n bá ti gbapò àfikọ́jọ́ owó ńláńlá, owó tí ò ṣe é gbọ́, kódà bẹ́ẹ̀ ní kọ́mọdé kà kò ní lè kà tán. Bẹ́ẹ̀ tẹ́rú owó yẹn sínú kọ̀ǹpútà wà lá, kọ̀ǹpútà yẹn á blow ni. Ẹ jẹ́ any digital appliance, ẹ lọ tẹ owó yẹn sí, a máa sọ fún yín pé ẹ̀rọ tó ló ti kọjá brain ẹ̀. 4 million, $4 trillion, ẹ̀ ₦4 trillion, ẹ tẹ̀ sínú calculator kẹ́gbọ́n tó máa sọ fún yín, á ní ẹ̀rọ ó ti dorí ẹ̀rù ló sọ fún yín yẹn. Kọ̀ǹpútà tó yìnbó ṣe, ẹ tẹ 4 trillion sí, á ní ẹ̀rọ ló máa gbé wá, ẹ̀rọ pé ìtẹ́ gbé wá ìtìdí ó ti kọjá brain òun. Irú owó yẹn lẹnìkan máa wá jí kó táwà l'account ẹ̀. Ẹ wo bọ́n ṣe ń ṣèméfèlè látijọ́ tí ò dẹ̀ láhùn ngbọ̀wọ́ ìyá EFCC ṣẹ̀ wà tó ó ṣẹ̀ wà láǹpẹ́ ẹ̀. I give for 4 trillion yẹn sà, ẹ wò dáadáa, he has more than times two of that in his account. Ọ̀ ti discover àwọn account yẹn ni. Ṣé ló máa kọ́ jẹ sẹ́ni, ló máa kọ́ jẹ central bank governor ni? Eh? A lot of them like that are there táyé ò tí ì mọ̀. Tẹ́ ẹ bá lọ ń tú account ẹnì kọ̀ọ̀kan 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 wọn, ẹ̀rù Ọlọ́run á báyàn. Kódà ẹlòmíì ò ní mọ̀gbà tó yìí máa gbéhùn. Ṣó ṣe gbọ́? Ẹ wo títí Fúlàní wọ́n ṣe ń pa wá ní yóò lẹ Yorùbá náà, ń pa wọ́n náà tí o Ló ń pa wọ́n South East o, ló ń pa wọ́n South South. Ǹjẹ́ ká tiẹ̀ wá sọ pé nínú owó tẹ̀ jí kó yìí, kó wá jẹ́ pé ṣe ni wọ́n fi recruit àwọn military sí, kí wọ́n wá lọ face àwọn Fúlàní, ṣé wọ́n ní fish wọn out ni? Ó làwọn Fúlàní yẹn ṣe rò pé gbogbo ala lówó Nàìjíríà. Àbí èèyàn tó wà ní Bẹ̀nẹ̀ lẹ́ẹ̀lẹ́yẹ a máa fetí ara ẹ̀ gbọ́ pé alẹ́ nìkan ṣo, ẹnìkan ṣo ó jí ₦4 trillion lu wọn. Ṣé ni ò ní sọ pé Nàìjíríà lówó gan o, alówó gan lóòótọ́, bọ̀ báwo la ṣe ń ṣòwò wa? Wọ́n ní tìlú kan bá tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà. Àwọn ọmọ àlè olóṣèlú tó ti dàgbà yìí nǹkan, kí ni ká ṣe sí wọn? Bẹ́ẹ̀ ni bí Nàìjíríà ṣe polúkúrú muṣu, ìyẹn ò jẹ́ rònú ọkàn, kò dẹ́dùn ọkàn fún wọn. Ṣé sá ti yàn wọ́n sípò nǹkan nídìí tán? Tó bá tún wá dẹ̀yìn ọdún 4, wọ́n mọ bọ́ ṣe ń mú yín. Àsìkò tó yẹ kẹ́ ẹ latílẹ̀ rèé. Tó bá dẹ̀yìn ọdún 4 sì, wọ́n á máa gbà kàrà olórí burúkú kiri. Ṣé ẹ ti ráwọn tẹ́ gbà kàrà lọ́wọ́ wọn? Ṣé ráwọn tẹ́ gba rice ike 2 àtàlùbọ́sà kan? Ṣé rí tó ń lọ fi owó yín ṣe lọ́hùn? Ẹ wọ́n ti invest. Ó lè ṣe pé fún wọn képè yín ràn wọ́n, torí ẹnu yín ti jẹ́nu ẹ̀. Wọ́n sọ fún yín pé nínú owó táwọn jí kó làwọn fi ra àlùbọ́sà, tó fi ra singlet tí ò ní pẹ́ ṣá, àti àǹkárá tí ò ní pẹ́ bó dànù. Àǹkárá tẹ́lòmíì gbà kí election tó dé ń bólẹ́ kò sí. Ẹ lọ́ wo inú omi, ó ti wò mí ti fẹ́ yín báyìí. Nítorí ẹ̀dẹ̀ torí ẹ̀ vote fún wọn náà nìyẹn. Ẹ eléyìí sú wa o, eléyìí ò ṣe é gbọ́ sétí o. Kí ni ká ti pè? Ẹ wo títí Fúlàní fi wá pa. Ẹ wo gbogbo kòsíkòsíkòsí tá a ní Nàìjíríà. Ẹ rí kankan bá wa solve ń bẹ̀. Ìtó kàn yín on individual satisfaction yín. Ókè ká tiẹ̀ wá lẹ́fẹ̀ẹ́ satisfy ara yín, tẹ́ ẹ jí 1 billion gbé àbí 100 million, ṣé kò tó yín ni? Ẹ wà ní dúró ń bẹ̀ o. Ẹ ní dúró lórí 50 billion, 100 billion, 500 billion, 900 billion, rárá o. Kódà ẹ dúró lórí 1 trillion, 4 trillion ẹnìkan ṣo. Kíní ọ̀hún dẹ̀ lórí bí ọmọ orogun yìí, lórí bí kíní tó fi ń ta yín. Ó jẹ́ jẹ́jẹ́ náà, kò tó ẹ̀, kò torí ẹ̀ sanra, àfi bíi toothpick. Òun wá dà lárẹ̀. Ẹ wá fi lé ẹ fowó kọ́lé ńláńlá, àbí ẹ ra mọ́tò bọ̀gìnì, wọ́n máa fún sàárín tẹ̀lé yín. Àwọn tó fún tẹ̀lé lánàá ń boná wà? You people have forgotten. Wọ́n ti fún tẹ̀lé àwọn kan lánàá. They are no more today. Ìmí dẹ̀ sì wà láyé nú wọn. Kódà tó bá kọjá lọ, ayé ò mọ̀ pé ó ń kọjá mọ́. Ayé ti padà lẹ́yìn ẹ̀ pátápátá. It's now history. Wọ́n ti sọ mọ́tàn Nàìjíríà. Kò sẹ́ńtàn sì ní sọ mọ́tàn nu gbogbo wa. Ẹ máa kó jọ, ẹ máa kó ọ̀rọ̀ yẹn jọ, ẹ máa pàdé Ọlọ́run yín lẹ́sẹ̀ ògbèjì jọ kan. Kí ló dé? Àwọn táṣìírí wọn sì tú la gbọ́ ìṣẹ́ ẹ̀. Kò sí olóṣèlú tí wọ́n máa tú díẹ̀, àfi tí ò bá sí lókè, láti state executive lọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó tẹ́nu lẹ́nu nù. State House of Assembly, state governors, PAs, káwá lọ federal, kódà látòrí permanent secretary ló sì jẹ́ pé you cannot trust them anymore. Òṣìṣẹ́ ń ṣe tiẹ̀, ńgbò tí rí pórí ti bàjẹ́, òun náà yà jí tiẹ̀ kó àlejò gbowó mi. Àwọn senator yìí, àwọn House of Assembly members, House of Reps members yìí, ejò kì í gbowó tí wọ́n mi, àwọn ń gbé lójúkorojú ni biro rubber. And why we are wallowing in poverty in Nigeria? Ẹ mọ iye tí dọ́là ti dà, ẹ wo ìtàn tàpò rice, ẹ wo ìtàn ta gbogbo oúnjẹ ń sìn. Ní last year, ó ní iye tá a rà, almost times three iye tá a rà sí là ń rà sí. Yet àwọn kan tó sì dájú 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 nǹkan ṣe nìkan jí owó wa kó. Gbogbo Fúlàní ń pa wá o, èèwọ̀ wọn ò ríro, wọn ti ẹ̀ gbọ́. In fact, they did not hear it, they didn't even listen to it. Tọ́ba rẹ̀ tó ń sọ gan máa bínú pa fún pa fún tẹ́lì ni gbẹgbẹ́ kó mẹ́ gbẹ́ kó mẹ́ yẹn ń waste time. Àwa tá a ráyè, àwa tá a jowó kó lọ́wọ́, àwa làwọn abẹ́ náà, àwa ló kànnà.
Ah, bàbá tí bàbá Tinubu, to me you are my political father and I so much cherish you, sir. Ẹ bá wa túbọ̀ wá. Then ẹ má kú ẹnu láti probe àwọn tí wọ́n jẹ́ ti yín o. Gbogbo wọn tó bá yín serve pátápátá, after a year, ẹ jẹ́ kó bá sì probe àwọn náà. After a year in office, ẹ jẹ́ kí Ọ̀bàsì yẹn kó wá probe àwọn gbogbo àwọn tó bá yín, minister ní, senator ní, gbogbo wọn yẹn, kí kọ́bàsì tó wá bá yín probe wọn o after a year. Káwá wo ẹni máa kù, bóyá ìgbàrú eléyìí bá ṣẹlẹ̀, bóyá máa rẹ́ni tó jówó wa kó mọ́. Ẹni orí yóò di lẹ́nì. Mo rántí ayé this same Nuhu Ribadu ńgbà ayé EFCC. Nígbà yẹn, òwe yẹn ni pé the fear of Ribadu is the beginning of wisdom. Ní ọ́fíìsì kan, mi ìrántí ọ́fíìsì yẹn, àwọn EFCC débẹ̀, ọwọ́ pé ọ̀gá wọn pátápátá wà níbi àjà kẹfà. Ó dẹ̀ gbọ́ pé ó rí pé EFCC wọ compound àwọn, kò wo bíbẹ̀ yẹn ṣe jìnnà tó, ó bá ojú window bẹ̀ sílẹ̀ ni, ó kán lẹ́sẹ̀, gbé lọ hospital ni. I can remember vividly láyé Goodluck Jonathan, nígbà tí EFCC sán lórí gan, tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ gan ní ayé ìgbà yẹn, because ó ti mọ̀ pé òun lẹ́bọ lẹ́rù, ó ti mọ̀ pé òun ní ẹbọ lẹ́rù. Ṣé bẹ́ẹ̀ rí tí wọ́n ń fowó ṣe? Ẹ jẹ́ kí Dino Melaye bọ́ sórí social media, kó bẹ̀rẹ̀ sí ní display tiẹ̀. Ẹnu mi ti fẹ́ ó tó gẹ́ ẹ, ẹ bá mi gbé ó, bá mi gbé bùkátà mi, ẹnu mi ti fẹ́, bá mi gbé. Ó display mọ́tò nìyẹn o tó fowó wàrà. Á display àgbo, á display bàtà. Tẹ́ bá ra àgbo, ẹ̀rọ pé bóyá mo tún ń rò lọ́kàn mi pé irọ́ ni máa yín pàjáre, shopping mall kan ló lọ, ibi boutique kan ló lọ bí wọ́n ti ń taṣọ àti bàtà àtàgò. I now later discovered, nígbà tó máa show compound, I later discovered that ilé ẹ̀ gangan ló ń show fún wa. Irú calibers bẹ́ẹ̀ yẹn làwọn tá a ní lólórí, tínú wa wá ń dùn pàtí léèyàn. Ọlọ́run á ṣàánú wa. Bàbá wa Tinubu, ẹ túbọ̀ bá wa, ẹ má sack Ọbaṣẹ́ o, ẹ má dá Ọbaṣẹ́ dúró, ẹjọ́ òṣìṣẹ́ o. Gbogbo àwọn senators wa pátá lọ́bàṣẹ́ sì lọ, ló sì lọ probe gbogbo wọn pátápátá, ló sì máa audit. The current senate, ó sì máa audit wọn. All the ministers, ó sì máa bá wa audit wọn. Kọ́ bá wa audit gbogbo wọn. We want to know what is in the account. All the former public office holders, ẹ pè gbogbo wọn jọ pátá bíi ti Jerry Rawlings ìjọ kìíní àná. All of them should come to submit their account details, ká probe wọn. Ẹ wá ráṣìírí tó tú tí in fact tí wọ́n á ju tẹni tí wọ́n àṣàlátútọ̀ gbé DNA lọ, tí gbogbo wọn fọ́nká, kódà pẹ̀lú ìyàwó mọ́ọ̀mù. Àná ni mo gbọ́rọ̀ yẹn pẹ̀lú kan sọ pé òun tó ẹ ṣe wo òun yìí o, sọlá alára wíkẹ́rì sálà sálà. Ìmọ̀ọ́mù náà ló announce pé arákùnrin ó lóun ní special announcement fún wa, nǹkan tó máa ṣe gbogbo aláǹfààní. Lòun náà bá dìde sọ̀rọ̀ níjọ́ Sunday. Mo kí gbogbo yín ọlọ́kùnrin lóbìnrin. Ìmọ̀ọ́mù ti pa àwọn obìnrin náà wá kí gbogbo wọn jọ jókòó. Ló bá lémi tẹ̀ ń wò yìí, iléeṣẹ́ mi ṣe DNA free of charge fáwọn èèyàn. Tá a bá ti ṣe tán sìn ẹ̀ kí everybody. Kọkùnrin yẹn tó sọ̀rọ̀ tán, ìmọ̀ọ́mù máa bójú ẹ̀yìn, kò lè ṣí lẹ́yìn ẹ̀ mọ́. Kódà àwọn ìyàwó ẹ̀ méjèèjì wọ́n wá wọn tì. Irú ẹ̀ ní kò ṣe fún senator wa àtàwọn mínísítà, kò ṣe DNA fáwọn náà, DNA account wọn, bóyá rẹ̀ ni tó máa kù. Gbogbo wa pátá lọ lẹ́bọ̀ lẹ́rù, every one of them in exception of none. Ọbaṣe òṣè o, Jim Ọbaṣe àbí náà pè orúkọ rẹ̀ lóru ẹ̀, Jim ní ẹ ló bá wa Jim àwọn gbé olórí kórì wọn gbọ́n tó kó sápò bàbá Jim ẹ̀ síta. They try to bribe the man as usual. Máa yẹn kọ̀, ó ní láéláé. Tinubu, thank you, sir. Ẹ bá wa túbọ̀ wá wọn, ẹ bá wa kọ́ probe everybody síta. Ẹ wò ya bó ṣe ń jẹ wá Nàìjíríà náà. Kí làwọn ọmọ wa ṣe ń lo òyìnbó? They have no business there. Kò yẹ ká máa rọ́mọ Nàìjíríà bí tá a ní owó dé, tá a ní ọrọ̀ dé.
Mo sọ ọjọ́ kan nu program pé Nigeria is richer than America. Má yẹn ní kémi gbé mi kí yé sọ bẹ́ẹ̀ mọ́ wa láyà, still stand by it. Managers là ní. We have the resources. We are richer than any country in the world. We are the richest in the world. I am proud to say that, but unfortunately, we are the poorest in the world. We don't have managers. We don't have managers. Ṣe báwọn tá a fẹ́ ní kán manage rè? Ẹ wo ẹni tá a gbé sí Central Bank. Ẹ wo bó ṣe pín Central Bank mọ́ wa lọ́wọ́, tó bá wa fi owó wa ṣe Christmas, tó ṣe Father Christmas fáwọn èèyàn. Father Christmas ló sáà ń pẹ́ bùn. Eléyìí pín dọ́là bó ṣe wù ní owó olówó, owó taxpayers. Ó ń gbọ̀hún náà kó tó sú, ó yá kó táwọn tó kù fún wọn pé iná ẹ̀ máa bọ̀, ẹ wá kó national cake ti yín o. DNA ń bọ̀ wá ṣẹlẹ̀ sí yín, ẹ máa ríran wò. Wọ́n bọ̀ láìpẹ́. Ọbaṣì fẹ́ẹ̀ dé. The fear of Obasi is the beginning of wisdom ní Nàìjíríà. Ọlọ́run ò ní yọ yín bẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo yín lẹ máa kó sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jí owó wa kó tó wà lákàntì yín, tsunami ń bọ̀ wá kó ẹ̀yin náà lágbára Ọlọ́run. Ah, ọmọ Nàìjíríà, kú rọ̀jú o, àkú rọ̀jú, àkú rọ̀jú o. Ẹ wà rí tẹ̀yìn Fúlàní, àṣàṣìṣẹ́ bẹ̀rẹ̀ sí ní mú yín ni o lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀nì jáwọ́, ẹni mọ́gbà tẹ́ máa dojú ìbọn kọra yín. Ṣé ìdàlẹ̀ sì fi bẹ́ra yín lọ́wọ́ tẹ̀ fún ọbẹ̀ gúnra yín? This time around, ìyípadà tó ṣẹlẹ̀ yìí, AK-47 tẹ́ gbé dání yẹn, ẹni mọ́gbà tẹ́ máa yìnbọn para yín tán lágbára Ọlọ́run. Àfi tí ẹ bá pa ẹnikẹ́ni ilẹ̀ Yorùbá mọ́, àfi tẹ́ ẹ bá kó ẹrù yín tẹ́ kúrò lẹ̀ Yorùbá. Àṣàṣe àtẹ̀fún àtẹ̀dì tó mú yín yẹn kò ní kúrò lórí yín pẹ̀lú ògùn Ọlọ́run. Pó ọ̀rọ̀ látòrí tẹ̀mí mọ́ wa, àwọn ogun ọ̀run ti gbà. Holy Michael, Holy Uriel, Holy Raphael, Holy Raphael, ẹ̀hẹ́, ó yá, ẹ gbà ó. Mo ṣe sọ yẹn ní kẹ́ ẹ gbà. Màláìka Jubril, ẹ gbà bẹ́ẹ̀ látọ̀hún. Mo ti sọ bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ẹnu mi àṣẹ, ẹ bá mú lọlé àṣẹ. Ó gbọ́ yín, màláìka tẹ̀ ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, inshallah, ó yẹ bá ń gbé lọlé àṣẹ. Fúlàní kan bá rojú ráyè mọ́ kí tí wọ́n bá wọn èèyàn kí wọ́n kí tiẹ̀ wọ́n bá tèyí ń bá yín rè nì. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.